A máa ṣe bí ẹni pé kinní. Ẹ tó bá rí ẹ sì wá ní èé jẹ́ tó máa ń tán. Irọ́ dẹ̀ ní gbéraga la bá bẹ̀. Tó bá mọ̀ pé ó ṣe mọ́ ni kò sọ fún mi o, kí wá bí gbà. Àbí òní kò máa fi hàn pa ẹ lójoojúmọ́ gan, ṣé mo ti ra mi sí ẹ lọ́rùn ni? Kí ló dé? Ṣé mi ò dá tó lóbìnrin ni?
Ṣé ibi tó sọ dé yẹn náà, mo believe pé wá okay. Oní tí n bá ṣe mọ́ kí n sọ. Anyway, èmi ti move on.
Kí ló wí?
You heard me right now.
Kí ló sọ? Jù wọ́n. Mi ò gbọ́ dáadáa. Kò sí nẹ́tíwọ̀kì. Ẹ jù wọ́n. Olóòṣè mọ́. Ẹ ṣé mo ti ẹ̀sọ́ àyà ni? Ẹ gbà mí. Ẹ máa gbà mí. Nǹkan táwọn èèyàn máa ń sọ pé àwọn ò lè jẹ tán. E reach to water, ju water me say e don finish. Àbákú laṣọ ewúrẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Láàárín èmi àti ẹ.
Ìtùnú ṣùkú tó mi ló fà
Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àjọ máa kú pọ̀ ni.
Má ṣe
Ó dà pọ̀ ti ya wèrè.
Ó dẹ̀ tún mi lẹ̀, ó dé
Mi ò lè